Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n buwọ́lu ìyànsípò ọ̀jọ̀gbọ́n Babayẹmí gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí wọ́n fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè-Ihò. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti bu ọwọ́ lu ìyànsípò ọ̀jọ̀gbọ́n Babayẹmí gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fásitì FUNATO. Nínú ọ̀rọ̀ tí àwọn ẹ̀ka tó ń rí sí ètò ẹ̀kọ́ àti mínísítà tó ń rí sí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà Túnjí Aláùsá pẹ̀lú mínísítà kejì tó ń rí sí ètò ẹ̀kọ́ fún títí ìpínlẹ̀ Shuaib Ahmed ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti buwọ́ lu ìyànsípò àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀hún tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ àti adarí àti ọ̀gá àgbà fún fásitì tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá kalẹ̀ ni wọ́n ṣe ètò ìyànsípò àwọn ọ̀gá àgbà rẹ̀ lánàá òde yìí. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní fásitì ìjọba àpapọ̀ tó jẹ́ títí ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Òkè-Òò. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi sí ojú òpó ayélujára níbẹ̀ ni Aláùsá ló ti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n yan igbákejì àwọn ọ̀gá àgbà fún fásitì náà àti ọ̀gá àgbà pátápátá tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ àti àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn. Nínú ọ̀rọ̀ náà, wọ́n wá ké sí àwọn ọ̀gá àgbà ọ̀hún àti gbogbo ọmọ ìgbìmọ̀ wípé ẹ lu ọgbọ́n àti ìmọ̀ àti òye tí ẹ ní láti jẹ́ kí àwọn fásitì tá a yàn yìí sí yìí láti jẹ́ kí ó fẹsẹ̀ rinlẹ̀, kí ètò ẹ̀kọ́ tó yè kooro kó sì máa jáde, kẹ́ ẹ pèsè àwọn aládarí rere, bẹ́ẹ̀ kẹ́ ẹ pakún ìlàkàkà ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí bàbá bó ṣe ní àfojúsùn láti sọ orílẹ̀-èdè Nàìjíríà bí igbá oko, láti jẹ́ kí ohun gbogbo kó dúró dédé, kí ètò ọrọ̀ ajé wa kó fẹsẹ̀ rinlẹ̀, kí ohun gbogbo kó sì máa lọ ní wẹ̀lẹ̀mù. Lára àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n yàn òun ni a ti rí Sẹ́nitọ́ Yakubu Seni tó jẹ́ igbákejì àti alága, òun wá láti apá àárín gbùngbùn àríwá. Àtúnrẹ́ Dókítà Iyange Abba èyí tí ó wá láti gúúsù-gúúsù orílẹ̀-èdè yìí. Àtúnrí Dókítà Kúnlé Alóńgẹ́ tó jẹ́ ọmọ ìgbìmọ̀ láti gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí. Àtúnrí Dókítà A. Ahmed tó jẹ́ ọmọ ìgbìmọ̀ láti àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí. Àtúnrí Dókítà Ravel Onzimbuke tó jẹ́ ọmọ ìgbìmọ̀ láti gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí. Nígbà tí àwọn ọ̀gá àgbà tí wọ́n fi orúkọ wọn léde, ọ̀gá àgbà àkọ́kọ́ fún fásitì FUNATO ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí pẹ̀lú ẹni tí ó wà nídìí à ń fi orúkọ sílẹ̀ àwọn náà ni ọ̀gbẹ́ni Mohammed Ọláìyá Aminu, ẹni tí yóò máa jẹ́ akẹ́tọ̀ọ́ owó bí owó ṣe ń wọlé, Dókítà Kazeem Pópóọlá, àti ẹni tí yóò wà níbi à ń kàwé à ń yàwé, Dókítà Ganiu Adigun. Àwa ikọ̀ ètò Mosoríire àwa náà tún kí ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí wípé wọ́n kú oríire, oríire tó wọlé wẹ́rẹ́ ọ̀hún àjẹmọ́nú dalẹ́ ni yóò jẹ́. Ọ̀jọ̀gbọ́n Babayẹmí láṣẹ Èdùmàrè, ọgbọ́n nínú ọgbọ́n, òye nínú òye, ìmọ̀ nínú ìmọ̀, igi ìwé èso ìmọ̀ ni wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run nìkan lórísun ìmọ̀, òun náà nìkan lórísun ọgbọ́n. Ọgbọ́n sí, ìmọ̀ sí, agbára sí láti darí fásitì tuntun ọ̀hún, ìyẹn fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí ìjọba àpapọ̀ tó ṣẹ̀ṣẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ kà sí ìlú Òkè o. A bá bàbá wa ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n Jacob Ọláníyì Babayẹmí, a bá wọn dáwọ́ ìdùnnú fún ìyànsípò wọn láṣẹ Èdùmàrè. Iwájú iwájú lójúgun gbé, òkè òkè báyìí lẹ́ mú ru sí, bí ọ̀gọ́mọ̀ ọ̀pẹ́ bá yọ a sì kọjú sí Elédùmarè. Òkè òkè lẹ́ ò máa lọ, àtẹ̀yìn àti gbogbo àwọn ohun ìgbìmọ̀, àtẹ̀yìn àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láṣẹ Èdùmàrè. Ẹ ní ṣàṣetì, bẹ́ẹ̀ sì ni ẹ ní làlọ́ọ̀dẹ́. Bẹ́ẹ̀ bá ti ń lọ lójú òfurufú àlọ́nre, bẹ́ẹ̀ bá ń bọ̀ àbọ̀re lórí ilẹ̀ àlọ́re, ní orí omi àbọ̀re láṣẹ Èdùmàrè. Ọ̀jọ̀gbọ́n Babayẹmí, iwájú iwájú lẹ́ ó sì tún máa tẹ̀síwájú láti lọ. Àwa ikọ̀ ètò Mosoríire abáyín dáwọ́ ìdùnnú lórí ètò tòní.